Pé kò sí Ọlọ́run ni?
Ẹ mo nígbàgbọ́ pé kò sọ́lọ́run.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀? Torí èmi nígbàgbọ́ pé Ọlọ́run wà.
Kò sí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run wà.
Kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Bíi ti báwo?
Now, ẹ̀sìn mẹ́ta ló wà Nàìjíríà nìkan. Kódà kí n tó mọ̀ pé àwọn another country sef, pé kí n sin táwọn sìn làwọn náà ń sìn, torí ẹ̀sìn tó wá, ẹ̀sìn tó fi ń sin Ọlọ́run báyìí 401 tó ń kálukú mú dání. Irú Indian sìn, màálù àti ejò ni wọ́n ń pè tábìlì pọ̀ máa dá wọn lóhùn sọ́dọ̀ Ọlọ́run. So gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn Christian and Muslim náà rí lọ́dọ̀ wa ń bí. Àní ńgbà láyé àtijọ́, nígbà tí wọ́n ní kò sí òwò ẹrú mọ́, ni wọ́n plan ọ̀rọ̀ Jésù wá fún wa. Ṣé bá àti rọ́ọ̀rẹ́ mi tó travel lọ sí Jerusalem náà lásìkò tó ń jagun níbẹ̀, ó ní president wọn sọ confam pé àwọn ọmọ àwọn ń ṣe fíìmù ni adẹ̀tún gbé sórí àǹkiri ẹ̀bí àkàrà. Wọ́n gbé sórí, wọ́n wá bẹ̀rẹ̀ sí tàn wá jẹ ní gbogbo gbà. Ẹ wò ó, kò sẹ́ni tó ń jẹ́ Ọlọ́run o.
Ah, ah,
Kò sí.
Ah, ẹ farabalẹ̀.
Kò sí.
Ẹ dúró.
Lísì tí mo fi sọ pé kò sí rè sà. Àwọn Christian jáde wá, wọ́n ní Jésù lọ́lọ́run, Maria ló dẹ̀bi Jésù, according to story wọn ní ìlú tọ̀dọ̀ wọn. Ànábì náà jáde wá, ó lọ pé òun ní Aláwù. Ìgbà tá a máa wádìí Aláwù, èrè ni. Àwọn oníṣẹ̀ṣe náà jáde, wọn lọ́lọ́run Olódùmarè. Táwa lọ́lọ́run gan tẹ̀ tí introduce rẹ̀ sí ní ilé ayé rí pé, "Ah, èmi lọ́lọ́run o." Ṣé Yorùbá ní sọ ní àbí Ìgbò àbáwúsá? Ẹ̀sìn tó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run wà, kò sẹ́ni bọ́dì tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ tún wá ibi tí mo já sí báyìí gẹ́gẹ́ bí ètò wọn níbo la já sí. Ibi tí mo tún já sí tún lágbára wípé ẹnìkan lè wà sáá kó sọ pé kò sí Ọlọ́run.
Sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ bá wa gbọ́. Bàbá, ṣé ẹ ti wálé ayé rí?
Ah.
Pé ṣé ti bí yín rí?
Mi ò lè sọ yẹn torí mi ò mọ̀.
Kí ló tẹ̀ ẹ mọ̀?
Àtọ́.
Now, tẹ́ bá fẹ́ lálàá, ṣé ẹ ti fi èdè òyìnbó lálàá rí? Tẹ́ mọ̀ sí òyìnbó lójú àlá?
Àná.
Yorùbá lẹ mọ́ fi lálàá. Tẹ́ bá fẹ́ ronú, ṣé ẹ ti fi èdè òyìnbó ronú rí?
Yorùbá mo máa fi.
Yorùbá lẹ mọ́ fi ronú. Now, èmi sọ fún pọ́lọ́run wà.
Èmi ní òsì.
Ṣé kí n yọ lára yín?
Ah.
Táàfin mọ̀ pọ́lọ́run wà.
Ẹ ní sùúrù.
Ah, ọ̀dà.
N tẹ́ fẹ́ yọ lára mi.
Ṣé kí n sọ?
Èrò inú ọkàn yín lásán ni.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ nígbàgbọ́ wípé ẹ tí wàlé ayé rí?
Mo nígbàgbọ́ ẹ̀.
Tó ẹ nígbàgbọ́ torí pé ẹ mọ̀.
Mi ò mọ.
Bóyá wọ́n ti bí yín rí.
Bóyá mo bóyá bíbí rí, bóyá bíbí rí, mi ò mọ.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run lè sọ yẹn?
Ah.
Ọlọ́run mọ̀ yẹn.
Báwo la ṣe fẹ́ mọ̀ bóyá Ọlọ́run àbí ọmọ? Nàìjíríà táwa yìí, kò sí ìlú tí Ọlọ́run nífẹ̀ẹ́ tó Nàìjíríà tó ẹ pé Ọlọ́run wà lóòótọ́. Ẹ má bínú pẹ̀lú statement mi yẹn o.
Mo sì ń bọ̀ ń bẹ́ẹ̀.
Tó ẹ pé Ọlọ́run wà lóòótọ́, èmi ò rí ìlú ọ̀hún tọ́lọ́run nífẹ̀ẹ́ tó Nàìjíríà. Gbogbo nǹkan pátá lọ́lọ́run fi rọ̀ wá lọ́rùn, ṣùgbọ́n wọ́n wá gbé ẹ̀sìn lé wa lórí, wọ́n wá ń fi ìwé ronú fún wa. Sẹ́rí ogun tó ń ṣẹlẹ̀ yìí, bí ọdún 15 sí ìsìn sẹ́yìn, kò sẹ́ tó lè dá sọ, kò sóńtọ̀hún tó lè dá sọ bọ̀. Àsìkò ló tó, àwọn alálẹ̀ ló jáde wá pé láti gba ilẹ̀ wa padà lọ́wọ́ àwọn mùsùlùmí àti kírísítẹ́nì wọ̀nyẹn náà. Wọ́n ní kírísítẹ́nì dára, mo gbà, ṣùgbọ́n èmi mọ̀ wípé irọ́ náà ń pa fún wa. Kò sí pásítọ̀ náà Nàìjíríà yìí tó lè forúkọ Jésù wòrí ifọ̀. Kò dẹ̀ sí mùsùlùmí ọ̀hún, bóyá àfáà ní ẹni o, kàlẹ́fà abìkan ní ẹni o, tó lè fi nǹkan kan nù Kùránì yẹn sí nǹkan kan. The same ìbílẹ̀ náà wọ́n sì ń lò. Gbogbo wọn pátá náà ń gbowó lórí wa. Èèyàn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Ẹ wo, lẹ́yìn ewé àtegbò kò sí nǹkan kan mìíràn, ìṣẹ̀ṣe nìkan ni gbogbo di ó wọ ọdún ní. Ó kàn sí pé bí wọ́n ti gbé àwọn ẹ̀sìn ẹlẹ́wà lórí lọ́nà àrà, àwọn bàbá wa àtijọ́ yẹn, wọ́n rí sí ọ̀rọ̀ yẹn torí wọ́n kó èèyàn mọ́ra, wọ́n kó èèyàn mọ́ra. Kíkó tán kó èèyàn mọ́ra báyìí ló dọ̀ràn sí wa lọ́rùn báyìí, tán fi ń gbéra wọn lórí wa. Torí àwọn kan ti ṣẹlẹ̀ sẹ́yìn tó yẹ pé ọmọ Yorùbá gan lè explain mọ́ báyìí níbi tán já wa sí. Òkè, kí ló kan ẹ̀sìn pẹ̀lú orúkọ wa? Orúkọ wa náà kọ́ ń change, a ò dẹ̀ sí kíni, a ò dẹ̀ fura. Ibi tán ti forúkọ wọ̀ wá láàrin ibẹ̀ gangan láyé wa ti ń bàjẹ́ díẹ̀díẹ̀. Àwọn orúkọ tán fẹ́ lómi báyìí kò lóríkì. Ẹlòmíràn àwọn ẹ̀kọ́ níléwé àti kò jẹ́ nígbà tó orúkọ rí olóríkì, báwo léwé àti ti fẹ́ jẹ́ lára rẹ̀? Àbùdù kínní kan, àbùdù kankan, èmi ni Sakaraya, èmi ni Joseph. Orúkọ wo ló ń jẹ́ bẹ́ẹ̀ Nàìjíríà? Ọmọ ọba ni wá, ọmọ adé ni wá, ọmọ ọlá ni wá. Ẹ wò ó, Ibi tí mo ti mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà, ní ìgbà tí mo bẹ̀rẹ̀ àwọn program yìí, mo bẹ̀rẹ̀ sí jáde wá pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, mo bẹ̀rẹ̀ sí bí wọ́n lè rí àwọn kankan bọ̀, wọn ò dáhùn. After mo gbéra ó di Kútọ́nù. Ẹ bí pé the same thing tí mo lọ sí Kútọ́nù yẹn, wọ́n ní Nàìjíríà, wọ́n wá ń pè mí lọ́mọ àlè pé ẹ ìtàwọn ní bí, but ẹ ò sọ̀rọ̀. Mo lọ sí Ghana, mo lọ sí Kútọ́nù, mo lọ sí Cameroon. Tí wọ́n bá ń sọ̀rọ̀, tá a bá ń sọ̀rọ̀, bá ti jókòó yìí, èdè wọn àti English náà máa sọ. Tá a bá fi lè wọlé síbi tí wọ́n ti ń sin Ògùn, tí wọ́n ti kó ilé Ògùn wọn jọ báyìí, Yorùbá náà fi ń bá Ògùn sọ̀rọ̀. Ibẹ̀ mo ti mọ̀ pé àwọn ọmọ Yorùbá nìkan la lè bọ́ lọ́n sọ̀rọ̀ tọ́lọ́n bá wà. Àwa Yorùbá ẹ̀ nìkan la lè bọ́ lọ́n sọ̀rọ̀ sà tọ́lọ́n bá wà. Jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà, ẹja wò báyìí, inú mi dùn. Ṣé ẹ wá nígbàgbọ́ pé kò sí Ọlọ́run?
Tó kì í sin táwọn sin àwọn náà sìn torí ẹ̀sìn tó wá, ẹ̀sìn tó fi ń sin Ọlọ́run báyìí 401 tó ń kálukú mú dání. Irú Indian sìn, màálù àti ejò ni wọ́n ń pè tábìlì pọ̀ máa dá wọn lóhùn sọ́dọ̀ Ọlọ́run. So gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn Christian and Muslim náà rí lọ́dọ̀ wa ń bí. Àní gbà láyé àtijọ́, nígbà tí wọ́n ní kò sí òwò ẹrú mọ́, ni wọ́n plan ọ̀rọ̀ Jésù wá fún wa. Ṣé bá àti rọ́ọ̀rẹ́ mi tó travel lọ sí Jerusalem náà lásìkò tó ń jagun níbẹ̀, ó ní president wọn sọ confam pé àwọn ọmọ àwọn ń ṣe fíìmù ni adẹ̀tún gbé sórí àǹkiri ẹ̀bí àkàrà. Wọ́n gbé sórí, wọ́n wá bẹ̀rẹ̀ sí tàn wá jẹ ní gbogbo gbà. Ẹ wò ó, kò sẹ́ni tó ń jẹ́ Ọlọ́run o.
Ah, ah,
Kò sí.
Ah, ẹ farabalẹ̀.
Kò sí.
Ẹ dúró.
Bí sì tí mo fi sọ pé kò sí rè sà, àwọn Christian jáde wá, wọ́n ní Jésù lọ́lọ́run, Maria ló dẹ̀bi Jésù according to story wọn ní ìlú tọ̀dọ̀ wọn. Ànábì náà jáde wá, ó lọ pé òun ní Aláwò. Ìgbà tá a máa wádìí Aláwò, èrè ni. Àwọn oníṣẹ̀ṣe náà jáde, wọn lọ́lọ́run Olódùmarè. Táwa lọ́lọ́run gan tẹ̀ tí introduce rẹ̀ sí ní ilé ayé rí pé, "Ah, èmi lọ́lọ́run o." Ṣé Yorùbá ní sọ ní àbí Ìgbò àbáwúsá? Ẹ̀sìn tó jẹ́ ká mọ̀ pọ̀ lọ́run wà, kò sẹ́ni bọ́dì tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ tún wá ibi tí mo já sí báyìí gẹ́gẹ́ bí ètò wọn, níbo la já sí, ibi tí mo tún já sí tún lágbára, wípé ẹnìkan lè wà sáá kó sọ pé kò sí Ọlọ́run.
Sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ bá wa gbọ́. Bàbá, ṣé ẹ ti wálé ayé rí?
Ah.
Pé ṣé ti bí yín rí?
Mi ò lè sọ yẹn torí mi ò mọ̀.
Kí ló tẹ̀ ẹ mọ̀?
Àtọ́.
Now, tẹ́ bá fẹ́ lálàá, ṣé ẹ ti fi èdè òyìnbó lálàá rí? Tẹ́ mọ̀ sí òyìnbó lójú àlá?
Àná.
Yorùbá lẹ mọ́ fi lálàá. Tẹ́ bá fẹ́ ronú, ṣé ẹ ti fi èdè òyìnbó ronú rí?
Yorùbá mo máa fẹ́.
Yorùbá lẹ mọ́ fi ronú. Now, èmi sọ fún pọ́lọ́run wà.
Èmi ní òsì.
Ṣé kí n yọ lára yín?
Ah.
Táàfin mọ̀ pọ́lọ́run wà.
Ẹ ní sùúrù.
Ah, ọ̀dà.
N tẹ́ fẹ́ yọ lára mi.
Ṣé kí n sọ?
Èrò inú ọkàn yín lásán ni.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ nígbàgbọ́ wípé ẹ tí wàlé ayé rí?
Mo nígbàgbọ́ ẹ̀.
Tó ẹ nígbàgbọ́ torí pé ẹ mọ̀.
Mi ò mọ̀.
Bóyá wọ́n ti bí yín rí.
Bóyá mo bóyá bíbí rí, bóyá bíbí rí, mi ò mọ̀.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run lè sọ yẹn?
Ah.
Ọlọ́run mọ̀ yẹn.
Báwo la ṣe fẹ́ mọ̀ bóyá ọlọ́mọ àbí ọmọ gbàtẹ́ ìrírí báyìí?
Inú mi dùn. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri gbogbo àgbáláyé, ọ̀rọ̀ yẹn ti pín sí méjì báyìí. Èmi nígbàgbọ́ wípé Ọlọ́run wà. Ṣé ẹ mọ̀ pé àwọn orílẹ̀-èdè kan, ọ̀dà, tí babaláwo bá, tí wọ́n bá ṣètùtù tán, tí babaláwo bá wà, tí babaláwo bá ṣàdúrà tán nílé Ifá, wọn á ní Ọlọ́run ọjọ́ jẹ́. Ẹ ti gbọ́ rí?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ dáadáa.
Torí Ọlọ́run ní máa jẹ́ kí ewé àti egbò kó jẹ́ lára ẹ̀dá. Ìgbà míì àmọ́ wà tó jẹ́ pé ẹ̀dá ó dẹ̀ mọ́ sáré kiri, ewé àti egbò ọ̀dẹ̀ ní ṣiṣẹ́. Ṣe nígbàgbọ́ lórí ìyẹn? Àkọ́kọ́ ni wípé ṣe ní inú ẹ̀sìn wọn náà bí yín sí? Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì?
Inú mùsùlùmí àti Kìrìsìtẹ́nì náà bí mi sí. Inú mùsùlùmí àti Kìrìsìtẹ́nì náà bí mi sí, torí daddy wa, daddy mi tó bí mi, mùsùlùmí ni.
Ṣọ́ọ̀ṣì wà láyé?
Ó ti kú.
Màmá ńkọ́?
Màmá sì wà.
Ọ̀dà, ẹ̀sìn wo màmá ń sìn?
Kìrìsìtẹ́nì ni, kódà ó tún lọ Jerusalem. Ìyá àjọ tún ni.
Inú mi dùn. Tí ẹ̀yin àti mọ́mí yín bá ń sọ̀rọ̀, ṣe é máa sọ fún ọ pé kò sọ lọ́hùn?
Ẹ mi ò ní lè sọ fún wọn torí àwọn náà bí mi, àwọn ọmọ orí bí Ọlọ́run mi.
Gẹ́gẹ́ bí Ọlọ́run yín.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn náà pọ̀ yín wá sáyé. Now, ṣé àwọn pé mọ́mí yín lè sọ fún yín pé kì í sáwọn làwọn bí yín?
Àwọn ni. Ah.
Bẹ́ẹ̀ ni.
Kò possible.
Ọ̀dà, ṣé àwọn pé ẹnìkan lè gbé yín lọ kóòtù, kó jẹ́ kó yé yín pé mo gbé ọ lọ kóòtù, ò kì í ṣe yẹ ló bí ọ?
Kò sóńtàn gbogbo àgbáyé àti òtí kù.
Ṣùgbọ́n inú èrò tiyín lẹ ti sọ yẹn náà o.
Pé kò sí ẹni tó bí ta.
Kò sẹ́ńtà bí dáa.
Now Inú mi wá dùn wípé èmi nígbàgbọ́ wípé báwo ni èèyàn ṣe ń jí bí ṣe ń sùn?
àti òtí kù. Sẹ́rí.
Ṣé èèyàn kàn jí ọkàn sùn fúnra ẹ̀?
ẹ máa gbọ́ sà, bá a ṣe ń jí tá a ṣe ń sùn yìí, abánú ilé ayé ni. Abánú ilé ayé ni, bá dẹ̀ ṣe máa bá lọ nìyẹn. Sẹ́rí, mo mọ bí tẹ́ ń bọ́rọ̀ lọ o.
Mo ń bọ̀ ń bẹ́ẹ̀.
Ṣùgbọ́n mo jẹ́ mọ̀ pé gbogbo ń tẹ́ ń rò yìí, inú Bible àti Quran ló wà.
Èmi ò tiẹ̀ lọ bí Quran, mi dẹ̀ lọ bí
Torí mẹ́wàá yìí, ìtàn tí Bible ń sọ fún wa ìṣe 6,000 years ago ni. Wọ́n ní Ádámù àti Éfà ló bí wa, àbí?
Ara ẹ̀ láti jáde.
Láti jáde. Irọ́ ńlá ni.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Now, ọ̀rọ̀ Bible 6,000 years ago ni, ọ̀rọ̀ Quran 3,000 years ago. Adẹ̀ ti wà. Ẹ wo, wọ́n rí orí, wọ́n rí skull kan lẹ̀ ní ẹ̀wọ̀n kí wọ́n porúkọ ìlú yìí o, Ìdànrè. Ìgbà tán máa lọ test and lab, 156,000 years ago ló ti wà. Yorùbá dẹ̀ ni. Ó dáa, nígbà tá a bá ń sọ pé Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run wà, ẹ̀sìn kínní ó ń sọ orúkọ Ọlọ́run tiẹ̀, ẹ̀sìn kejì ó sọ orúkọ Ọlọ́run tiẹ̀, ẹ̀sìn kẹta ó sọ orúkọ Ọlọ́run tiẹ̀, Ọlọ́run ò dẹ̀ papọ̀ mọ́ra wọn. Ọlọ́run mélòó ló wá wà?
Ọ̀dà, ó ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. Èmi máa jẹ́ kó yé yín pọ́lọ́run wà. Ìṣòro tá a ní, ẹ jẹ́ kí n sọ fún wa lénìí, ó ní wípé ṣé rí Ọlọ́run tó wà nínú Bíbélì, ó yàtọ̀ sí Ọlọ́run ayérayé, Ọlọ́run tá à ń wò lókè. Ìdí rèé o, ẹ máa gbọ́. Ok, tí n bá fẹ́ bí yín léèrè béèrè kan, níbo lọ̀run wà?
Kò sọ́run.
Now, tí n bá fẹ́ bí yín léèrè pé níbo ni sánmọ̀ wà?
Kò síbi tó ń jẹ́ Kò síbi tó ń jẹ́ sánmọ̀ sí táwọn lókè.
Òkè yìí.
Òkè náà ni àrífẹ́ sánmọ̀ tá a ti gbọ́ láti gbà nìyẹn.
ọkàn Ọlọgbà Ọlọsàlálà, ọlọsàlálà.
Ó lọ sáláú ni. Kò síbi tó já.
Ọ̀dà, mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín. Báwo lobìnrin ṣe ń bímọ? Ọkàn bí náà ni.
Ah, ṣé rí àwọn kankan wà tí a ò notice o. A believe báyìí pé tí ọkùnrin bá bá obìnrin sọ̀rọ̀, máa bí máa bí. Ẹ rí technology àwọn òyìnbó báyìí ni.
IVF.
Ṣé wọn bímọ ni? So tọkùnrin bá sùn, ẹ jẹ́ ká ronú síbi tó wà òkè sá. Ṣé rí gbogbo tá à ń sọ yìí, báyìí ó ṣe máa change sí lójoojúmọ́ nìyẹn. Ṣé rí tó ṣẹlẹ̀ láyé àtijọ́ yẹn, tágbàlọpọ̀ lọ́wọ́ yẹn, àwọn alágbára ló ń rúlu ayé. Ẹ ṣe bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹ̀rọ lórí àwọn ọba tó ṣẹlẹ̀ báyìí sìn, àwọn alágbára ló ń jọba, gbogbo apáta lọ́mọ aládé.
Ṣé ẹ máa ń gbàdúrà?
Táwọn fẹ́ gbà fún rẹ̀.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà káàkiri gbogbo àgbáláyé, nílẹ̀ àti ní diaspora, ẹ wò, tuntun mọ̀ rẹ́ o. Mo tún ti rí nǹkan tuntun o, mo fẹ́ kẹ́ wá gbọ́ mi o.
Ní gbàdúrà.
Pékélé pékélé.
Àdúrà kì í gbà.
Ah, ẹ dúró.
Àdúrà Àdúrà kò kì í gbà o.
Èèmọ̀ rẹ́ o. nínú Àbí èèmọ̀ rẹ́ o, nínú kinní kan nínú kwaya, àbí bò náà ṣe sọ, mo tún rí orí ológbò látẹ̀.
Àdúrà kò kì í gbà.
Ẹ̀yin lẹni àkọ́kọ́ yọmọ ìyá délé lẹ́nu, ẹ̀yin lẹni àkọ́kọ́ tẹ́ sọ pé ẹ̀ kì í gbàdúrà.
Ìwọ̀n táwọn fẹ́ gbà fún?
Ah, Ẹ gbà fúnra yín.
Torí kí ni? Fún kí ni?
Ah,
Kí n gbàdúrà kọ́lọ́ jẹ́ kí n sórí àbí o.
Ọ̀dà, ṣé ìṣe pé ẹ̀ ń sọ̀rọ̀ nítorí pé kẹ́ ẹ lè trend lórí social media?
Trend kẹ̀.
Ah,
Àdúrà kò kì í gbà, ìpè kẹ́kọ̀ọ́ kì í gbà.
Bíi ti báwo?
Pé ká ṣépè fún yẹn àbí ká ṣàdúrà fún yẹn, kò sí nǹkan tó ń gbà mẹ́.
Àjẹpọ̀ olúgbòhùn kì í, olúgbòhùn lè ṣiṣẹ́.
Ah ah ah, olúgbòhùn wà.
Kí wàá ní mọ́lúgbòhùn ṣiṣẹ́?
Ewé àtegbò ni.
Ní mọ́lúgbòhùn ṣiṣẹ́, ta ló ní ewé àtegbò yẹn?
Ẹ wo, abéwò àtegbò nílé ayé ni.
Èmi àti ọjọ́ mú nǹkan lẹ̀ lónìí o.
Mo wà pẹ̀lú yín.
Mo mọ̀ pé ready.
Mo wà pẹ̀lú
Tá a bá gbọ́ wọn ní olúbíkin lọ́wọ́ kọjá ewé, ọ̀sán ìbíkin lọ́wọ́ kọ́ wa egbò.
Wọn bá láyé ni wọn mú wà.
Wọ́n ní iná laṣọ eégún, mọ̀rìwò laṣọ ọ̀sán yìí.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ wa nu. Ṣé ẹ mọ̀ wípé wọ́n lè test nǹkan lára yín tí ó ṣiṣẹ́, bí kan gba yín lóòka?
Ẹ wà.
Tẹ́ ẹ bá ní iṣẹ́ rẹ̀ lára, tá bá gba yín, yóò ṣiṣẹ́.
Ẹ wà. Ó wà.
Now, kí ló jẹ́ kó ṣiṣẹ́?
Ewé àtegbò ni.
Ọ̀dà, mo fẹ́ bèèrè kinní kan. Ìgbà wo gẹ́gẹ́ lẹ wá yà báyìí lẹ di pé ah, èmi náà nígbàgbọ́ kókò sọ lọ́hùn? Ìgbà wo lẹ di Bíi ti báwo?
Sẹ́ni láti kékeré mo ti mọ̀. Báyìí ni pé máa mọ̀ pọ̀ ọmọ ọdún 15 tí mo ti mọ̀wé kà.
Ìgbà tẹ́ pé 15 years.
Tí mo ti mọ̀wé kà, tí mo ti mọ ilé ìdá èyí ọ̀dà ni mo ti mọ̀ pé gbogbo àwọn kẹta fi ń ronú fún wa yìí, ìrònú èèyàn lásán ni, kì í ṣe ìrònú Ọlọ́run. Kì í ṣe ìrònú Ọlọ́run. Mo wá díẹ̀ débi pé n tó bá fẹ́ kó ṣẹlẹ̀ fún ayé ẹni
Ní yóò ṣẹlẹ̀.
Ni ó ṣẹlẹ̀. Kì í sọ Ọlọ́run kankan ló ń ṣe kankan.
Ah,
Ọlọ́run kò ṣe kankan.
Ọ̀dà.
N tó bá fẹ́ kó ṣẹlẹ̀ sí ilé ayé.
Ẹ káàbọ̀ sílé níbo la já sí, ẹni tó nígbàgbọ́ pé kò sí Ọlọ́run.
Sí ló ní rẹ̀.
Kò dẹ̀ sí màláìkà náà.
Ní ó tẹ́ rí wọn rí ni ibà ń fẹnu sọ ni.
Ṣùgbọ́n àlùjànnú wà.
Ẹ, àlùjànnú wà, àwọn ẹlẹ́mìí méjì.
Ta ló làlùjànnú?
Ẹ wò ó, ṣe rí kwẹ́sàn yẹn, ó lọ fáà gan. Nítorí tó fi lọ fáà rèé o, àwọn ẹlẹ́mìí méjì wà tí wọ́n wà nulẹ̀, tí wọ́n tún wà ní pàtí, tí wọ́n tún wà ní bọ́mi.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà làwọn àlùjànnú náà wà nù gbó, àti báwọn bàbá wa ń pàdé wọn náà. At least àwọn ògbójú ọdẹ wọ́n ń pàdé àwọn àlùjànnú. Báyìí tí wọ́n ṣe wà nìyẹn. Báwo yẹn náà bá ṣe wà rí, àyàn tó bá yá, a mọ̀ bí tá a ti wá gangan.
Ọ̀dà, ṣé kí n pè ní atheist? Ah, torí atheist ni ẹni tí ò ní gbàgbọ́ nù nǹkan kan.
Ní ìgbàgbọ́ Ìgbàgbọ́ náà kan.
Ẹ ti dé atheist bẹ́yẹn náà. Atheist ni ẹni tó yẹ pé kò ní gbàgbọ́ nínú ewé, kò ní gbàgbọ́ nínú Ọlọ́run, pé Ọlọ́run wà, nǹkan sádà wà.
Kò sí,
Báwo lẹ ṣe wá ń jí tẹ̀ ń sùn, tẹ̀ ń mí, tẹ̀ mọ̀ pé kinní kan wà tí ń sọ yín? Ṣé ẹ mọ̀ ẹ nígbàgbọ́ pé àlá wà?
Èèyàn máa ń lálàá.
Ta ló ní àlá?
Kò sẹ́ni tó lálàá, ìwọ tó nìkan náà ló là, kò sí nǹkan kan.
Ok, ẹ máa ń lálàá?
Mo máa ń lálàá bí ká ló máa ń mọtí mú nǹkan kan.
Àwọn nǹkan tẹ́ máa ń rí nu.
Kò sí nǹkan, mi ò ronú lọ gbogbo ọ̀nà bẹ̀yẹn rí.
Á ti nà ẹ́ lójú oorun rí?
Àtàná bí dákẹ́.
Kí wàá ní sọ yín? Ewé àtegbò náà ní sọ yín?
Ẹ wò ó.
Ṣé ewé àtegbò lè dá yín sọ?
Ẹ máa gbọ́, ǹjọ́ náà lè sọ yàn?
Ọlọ́mọ ń sọ yàn.
Ó dà, àwọn tó wá lásẹ̀ntì tán kú yẹn, Ọlọ́run rí wọn gbà tán máa lásẹ̀ntì.
Now, mo ti mọ ibi tẹ́ ń lọ, ẹ jẹ́ n wá ṣàlàyé. Ṣe rí ikú kan ní ọ̀pẹ̀dà.
Ẹjọ, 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 ẹjọ sáà.
Ebi àti ọjọ́ mú nǹkan lẹ́lẹ́rẹ́dì.
Mo jẹ́ rò pé Ọlọ́run gan lágbára ni.
Ah, Ọlọ́run lágbára.
Báwo ni Ọlọ́run ṣe wá dáyàn téèyàn ẹgbẹ́ dẹ́ ń pa? Ọlọ́run dá ẹ̀mí, èèyàn ẹgbẹ́ dẹ́ ń pa ẹ̀mí yẹn, tàbí pé èèyàn gan lágbára jọ Ọlọ́run lọ nìyẹn.
Ara o, èèyàn lágbára tọ́lọ́run.
Ẹ̀ báwo lèèyàn ṣe wá ń pa èèyàn?
Ọ̀dà, ṣé ẹ mọ̀ pé gravity kan wà tí mọ́ mú àdúrà gbà?
Aládùn àwọn kéèké, ẹ má máa sọ pátá gbà má, inú máa ń bí mi.
Àdúrà tó ń gbà náà.
Ta ló fẹ́ gbàdúrà fún ẹ̀ tó fẹ́ gbà á?
Ọ̀dà, àdúpẹ́, Ọlọ́run fún lóore fẹ̀yìn lẹ́ni ilé.
Láti Ọlọ́run mi kọ́ fúnra mi.
Ẹ̀yin lẹ kọ́ fúnra yín, kì í sọ Ọlọ́run lọ́kọ́ fún yín.
Ọlọ́run mi bò ó.
Mo kí gbogbo wa o, ẹ wo gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé. Ah,
Ọlọ́run kọ́ ló fẹ́ nìkan kan.
Ẹ̀yin nìkan ni ẹni àkọ́kọ́ láyé tí mo tí kọ́kọ́ bá pàdé rí tí yóò sọ pé kò sí Ọlọ́run Elédùmarè.
Sàn tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹni gbàgbọ́ pé Elédùmarè wà, Elédùmarè wà.
Àní òsèǹ tó ń jẹ́ bẹ́ẹ̀, ìdè àwọn ẹ̀sìn àbáláyé ni.
Ní Elédùmarè, ní Elédùmarè. Kí wá ló wà?
Kò sí nǹkan kan lẹ́yìn ìwé àtẹ̀gbò yìí.
Táwa ló léwé àtegbò?
Àbáláyé gbogbo wa ni.
Táwa ló gbìn sáyé?
Ah, kọ́sàn yẹn lè díẹ̀, ó lọ fà, torí bàbá bàbá mi kò ti dá sọ abánú ilé ayé ni, àwọn gangan lọ́lọ́run.
Àwọn ewé yẹn lọ́lọ́run.
Sẹ́lòmí.
Ok, ẹ farabalẹ̀. A jẹ́ pé Genesis ò ṣiṣẹ́ ní àtètè kan sí Ọlọ́run dá ọ̀run ayé, ayé sì wà ní jújú.
Wọ́n máa ń ṣe èrè ní Jerusalem ni.
Bíi ti báwo?
Pépà lásán náà máa kọ́ fún wa, ayé wa ń jojú ní yí ẹ̀ o. Ẹ wo, irọ́ ni wọ́n ń pa.
Tí ẹ ṣe pé torí pé kẹ́ lè bá trend social media.
Trend tí mò ń sọ sórí social media mi nìyẹn, kò sọ ń tọ̀ tó ń jọ lọ́hùn, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò ṣeré.
Ṣùgbọ́n ẹ máa ń lo paracetamol.
Àti báwọn òyìnbó ló ṣe.
Tàwa ni ta ló dé yìnbó?
Ewé àtegbò wa ni wọ́n fi ń ṣe.
Ta ló dé yìnbó?
Ah, ẹ mo tẹ bàbá yẹn mú nǹkan yẹn
Ẹ bá mi náà mọ̀, mi náà rẹ́ di yín ni.
Torí iṣẹ́ rí story yẹn, bóyá mi ò tí máa bá wá ká yẹn mọ́nu yín ni, bóyá tí máa padà wá ni, mi ò tí mọ̀ tó rágùn díẹ̀, torí pé wàá mo máa ń ronú sí nǹkan kan. Ọlọ́run dá Ádámù àti Éfà, sẹ́yìn pé òyìnbó ni wọ́n?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ta ló wá bí àwa dúdú yìí?
Ẹ ṣí, inú mi dùn. Ṣe rí àwa Áfíríkà tẹ̀ ń wo yìí, àti wà tipẹ́tipẹ́. Àti wà tipẹ́tipẹ́.
Káwọn òyìnbó tó dé.
Rárá, ẹ máa gbọ́, mo fẹ́ lè sọ pé ẹ̀yà Jésù gẹ̀yà Áfíríkà ni, torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé o. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń gbé ṣe lókè lọ́hùn. Ẹ ok, ẹ wo ẹni tí wọ́n kọ́nàbà, ẹ wo ẹni tí wọ́n ju bọ́ǹbù sí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ìlú Iran àbí kí lórúkọ ẹni tí wọ́n ju bọ́ǹbù sí? Àyàtọ́lá. Àyàtọ́lá náà ju bọ́ǹbù sí. Èdè wo làyàtọ́lá?
Èdè Yorùbá ni.
Àyàtọ́lá lórúkọ ẹ̀ náà. Àyàtọ́lá kìíní kan kàdé Khalid kìíní kan Àyàtọ́lá. Tó bá jẹ́ pé orúkọ míì ní jẹ́, tẹ bá sọ lójú àwọn èèyàn wọn á ní bọ́yá ó kúrò látọ̀dọ̀ wa lọ sọ́dọ̀ wọn ni. Now, èmi nígbàgbọ́ wípé Áfíríkà lọ́lọ́run ti kọ́kọ́ dá gbogbo nǹkan, torí wípé tí àwọn òyìnbó bá fẹ́ ṣe research, the only research tó ń ṣe tó high jù, Áfíríkà náà ti wá ń ṣe. Ẹ jẹ́ kí n mú ẹ̀rí wá, ẹ̀rí pọ̀. Ọkọ̀ Noah, ta nígbàgbọ́ pé ọkọ̀ Noah, Áfíríkà ló wà. Ẹ a ti lọ sílùú kan lẹ́gbẹ̀ẹ́ Ìjẹ̀bú Òde, ẹ wọ́n pè ní no, Ìjẹ̀bú Òru, Ìjẹ̀bú Òru, Ìjẹ̀bú. A ti lọ síbẹ̀ Tí wọ́n pè ní Bílíkì alága wúrà, Bílíkìsù alága wúrà yẹn, a nígbàgbọ́ wípé Áfíríkà yìí náà ni, Áfíríkà yìí náà ni. Ẹ lè gbọ́ ní Amẹ́ríkà pé wọ́n ní odò kan wà tó jẹ́ odò ṣẹ̀ǹbáyé, Áfíríkà yìí náà ló wà. Igi ńlá, ẹ gbọ́ pé igi ńlá wà láyé Amẹ́ríkà rí? Igi ńlá kan wà ní London, igi ńlá ilẹ̀ Yorùbá ló wà. Áfíríkà yìí náà ni gbogbo ẹ̀ wà. Táwọn òyìnbó tán bá ti ṣe lọ, tán bá ti lọ bọ̀, tán bá ti lọ bọ̀, tán bá rí jẹ, tán bá rí mu, Áfíríkà náà darí sí. Kí lọ́dẹ̀ wọ́n á ṣe? Àwọn nọ́mbà wá sí títì. Àwa lọ́lọ́run kọ́kọ́ dá tó jẹ́ Áfíríkà. Bàbá, kì í ṣèyìnbó lọ́lọ́run kọ́kọ́ dá, Ọlọ́run yọ wọ́n. Ṣẹ́gẹ̀tì ẹ̀, èmi nígbàgbọ́ pé Ọlọ́run wà sẹ́. Ó dìgbà tẹ́ bá tó gbà fún mi pé Ọlọ́run wà kí n tó fi ń lọ́rùn lẹ̀.
Kò sí, kò introduce ara ẹ̀ sẹ́ni àkàrí.
Ọlọ́run lẹ́yìn tó lójú wa lọ.
Inú ìfẹ́ lọ́lọ́run, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Tẹ́ bá sọ pé ìfẹ́ lọ́lọ́run, mo gbà.
Ìfẹ́ ni.
Ìfẹ́, tẹ́ bá mú ìfẹ́
tó bá ti mú tí o bá nífẹ̀ẹ́ mọ́ ní kejì ẹ, ò ní lè ṣe burúkú fún un.
Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé kinní kan fún yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀ta ló dáa? Ẹ̀sìn mùsùlùmí dáa o, ẹ̀sìn Kìrìsìtẹ́nì dáa, ẹ̀sìn àbáláyé dáa, àwọn tó gbé dání gẹ́gẹ́ ni ọ̀dá. Ṣé rí bí ẹ̀sìn yẹn ṣe ń bọ̀, kápẹ́ bí ṣe ń bọ̀ direct ni tó dé tó kalẹ̀ sílé mùsùlùmí kan, tẹ́ni yẹn nífẹ̀ẹ́ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, ẹ máa rí mùsùlùmí míì wà débi wípé mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ní o, torí pé òun jẹ́ Ahmadiyya, tí kejì jẹ́ tẹ̀blíkì, wọn ní bára wọn ṣe. Mùsùlùmí sẹ́ mùsùlùmí náà tó ní mo tún sọ yẹn o. Kápẹ́ bí ẹ̀sìn yẹn ṣe ń bọ̀, bẹ́sìn yẹn ṣe dé, àwọn èmi ní ìjọ àtijọ́, àwọn ìjọ síjọ lọ́ba nǹkan jẹ́. Ọlọ́run kan náà ló wà fún Deeper Life, ló wà fún CAC, ló wà fún Redeem, ló wà fún Anglican, káàkiri gbogbo àwọn. Ṣùgbọ́n àwọn tó gbé dání gangan nìṣòro. Ṣé ẹ gbọ́dọ̀ tí mo sọ àbí ẹ gbà?
Mi ò gbàgbọ́.
Mo mọ̀ pé ẹ̀ ní gbàgbọ́.
Torí mẹ́wàá yìí, àwọn Saudi ní Allah wà lọ́dọ̀ àwọn.
Ẹja tó ya sí bẹ́ẹ̀, ẹja lọ bẹ́ẹ̀.
Àwọn Christian ní Jésù ní Yahweh, òun lọ́lọ́run. Gbàtà rọrọ̀ sọmọ́ ni o, torí gbàtà di pé àṣírí wọn ti ń tú díẹ̀ díẹ̀, táwọn gámà pé òsèǹ tó ń jọ́ lọ́hùn pẹ̀lú gbogbo òsì tá ń ṣe, wọ́n ní Jésù lọ́lọ́run. Àwọn Allah náà sọ pé àwọn tó wà ní Saudi náà sọ pé Allah rè, débi pé wọ́n tó bìnrin wọ́n sì wá pé ká máa sọ̀kò àṣetánì nínú tàwọn tó náà gbé bọ́ǹbù lọ́bẹ̀ lọ́pá.
Ọ̀dà, inú mi ti dùn fọ́ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Wọ́n bí bíbí ni wọ́n bí yín?
Wọ́n bí mi ni.
Ok, kì í ṣe pé wọ́n bọ́ọ̀lẹ̀ látọ̀run.
Àwọn ọmọ náà bí náà wà.
Àmọ́ ṣùgbọ́n ọmọ tán bí tẹ́ ni wọ́n wà, kò wà láyé sẹ́ẹ̀tì yín gbàtàn bí yín o.
Bẹ́ẹ̀ni.
Technology ẹ̀sẹ̀ change ni o.
Ó lè change ni.
Now, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé wọ́n bí yín ni.
Wọ́n bí mi.
Wọ́n sì sọ yín lórúkọ.
Yes, Adébísí Adéjàre.
Kí lórúkọ tẹ́ ń jẹ́? Níbo lẹ ti mú orúkọ yẹn jáde?
Ọpẹ́yẹmí.
Níbo lẹ ti mú jáde?
Fúnra wọn náà rò, Ọlọ́run kó sọ fún wọn, sọlọ máa sọ fún wọn pé
Fúnra wọn náà rò. Wọ́n kàn mú Adébísí.
Ẹ̀yin ẹ máa gbọ́ o. Láàárọ̀ ìbá ẹlẹ́fẹ́ rí mi látàlẹ́ àná. Mo jẹ́ pé tẹ́ ẹ bá rò pé ẹ fẹ́ wá rí mi, tẹ́ ẹ ti gbàgbé ẹni wá.
Ta ló jẹ́ kí n rò? Ọlọ́run ni.
Ah,
Èmi àti yín, àjọ mú nǹkan lẹ̀, mo mọ̀ pé ẹ̀gbá ẹ̀ Ok, kí lè ro yín tẹ́ fi sọ pé kò sọ lọ́hùn?
Ọlọ́run kì í rún nǹkan fún yẹn o. Ẹ máa gbọ́, àkọ́kọ́ náà, Ọlọ́run introduce rẹ̀ sí wa rí.
Kò lè introduce torí pa kéré sí.
Ẹ̀sìn ló jẹ́ ká mọ̀ pé ẹnìkan wà tó ń jọ́ lọ́hùn. Ẹ̀sìn ni. Kò sí Áfíríkà, kò sí kọ́ńtì ọ̀hún tó lè sọ pé Ọlọ́run ti wá kí àwọn rí. Àbíyárí ni.
Torí pé kò ráàyè.
Kò ráyè ní kí ló dé?
Ó sì kí gbogbo wa ń tòótọ́. Ọlọ́run ṣe mọ̀ wípé ẹni tá a rí ni tó ń ṣe nǹkan rírí, ṣe nígbàgbọ́ bẹ́ẹ̀?
Nǹkan márùn péré náà ń ṣe.
Kí ni?
Òjò ń rọ̀, òòrùn ń ràn, alẹ́ ńlẹ́, ilẹ̀ lẹ́ ń ṣú, kí tó ní karùn-ún náà, afẹ́rẹ́ ń fẹ́.
Ọ̀dà ẹni
Látijọ́ náà, nǹkan mi ò change. Tábà tó wá rí tán sọ pé Ọlọ́run tó sọ pé, torí Ọlọ́run pa.
Ibi tẹ́ wá ń lọ gangan, mo tó ti wá mọ̀. Ẹ fẹ́ jẹ́ ká jọ bú àwọn kan sọ pé Ọlọ́run sọ pé ni. Ìtorí èmi náà nígbàgbọ́ lórí pé Ọlọ́run sọ pé.
Ọlọ́run sọ pé báwo? Ọlọ́run Nígbà wo ló sọ?
Ìdí tí mi fi sọ pé Ọlọ́run sọ pé Ẹ no, ìdí èmi náà lè jiyàn lórí Ọlọ́run sọ pé. Gbogbo ẹ̀yin fans tẹ̀ ń wò wá, èmi gan fúnra mi náà lè jiyàn lórí Ọlọ́run sọ pé.
Ó sẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀.
Wòlíì kankan, kí pásítọ̀ kankan má sọ pé Ọlọ́run sọ pé mọ́.
Ọlọ́run sọ pé kẹ̀.
Ìdí rèé o. Báwo lọ́lọ́run ó ṣe sọ pé níwòyí ọ̀la wà Ọlọ́run wọ́n máa send 5 million sákàǹtì ẹ̀? Ṣé Ọlọ́run yẹn wá parọ́ ni nígbà tó dijọ́ tó di ọ̀la tó rí nǹkan kan?
Tó wò wá.
You know, èmi nígbàgbọ́ yẹn wípé ká má sọ pé Ọlọ́run sọ pé mọ́. Ẹ má sọ pé Ọlọ́run sọ pé, ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ wá sí musẹ. Ká má dẹ̀ kí pásítọ̀ àti wòlíì ká dẹ̀ má mú ọ̀rọ̀ láti inú òye wọn mọ́.
Bó wọ́n ti fẹ́ jẹun.
Ibi tí mo wá ń lọ gan nu.
Ah, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Kí ní àga máa ń dùn mí táwọn kan bá lọ pàǹ lọ chọ́ọ̀chì. Màá tó bẹ́ẹ̀ pé òsì náà dẹ̀ ń ṣe o.
Bíi ti báwo?
Torí mẹ́wàá yìí, tó yẹ pé lóòótọ́ ni àdúrà gbà lóòótọ́, tó yẹ pé lóòótọ́ Ọlọ́run kan wà tó ń gba àdúrà, pásítọ̀ kan wá jáde wá pé Ọlọ́run pé òun.
Now, sọ̀nfà tó yẹ pé Ọlọ́run ló pè é, ó yẹ kó lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ direct. Ọlọ́run fún mi lówó o, kí n lè gbé fún àwọn ọmọ ìjọ mi ká máa náà. A wá sọ pé Ọlọ́run ní kí n gbàdúrà fún yín, tẹ́ ẹ bá ti wá lówó lọ́wọ́, kẹ́ mú ìdá mẹ́wàá wá. Sẹ́yìn pé wọ́n ń tàn wá? Kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí ẹ̀sìn ni wọ́n fi ń pawó wa ni. Ẹ wò ó, Nàìjíríà tẹ́ ń wò yìí, ilẹ̀ tó kó fún wa, tó bá di pé àwọn òyìnbó mọ bá ṣe máa change ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ni, wọ́n ti change ẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n wọn ò mọ bá ti fẹ́ ṣe náà fi gbé ẹ̀sìn lé wa lórí. Kò sẹ́ni tó ń jọ́lọ̀ ń bì kankan. Arẹ́njí ni àwọn alágbára ló ń rúlù ayé. Tó bá ti ṣe tiẹ̀ wà kúrò mẹ́rin lómi ò tún wá ni. Tó bá ti wá bẹ̀rù, o ò lè bá wọn jẹun. Ìwọ tó bá ti bẹ̀rù ló lè náwó ayé. Àbí wọ́n ti ṣèdájọ́ rí?
Ara.
Lájọ tí ayé ti wà ní àṣèdájọ́ rí?
Ara.
Níbo wá ní ti fẹ́ ṣèdájọ́ yẹn?
Fèrè òde tí ì dùn.
Ta ló fẹ́ fọ́n?
Wọ́n ní fèrè máa dún.
Ah, in fact, ẹ wo, ọ̀rọ̀ wọn ń gbé mi ń kùn gan. Ẹ wo, kò síbi kankan tó ń jọrùn o. Now, ẹ máa ń gbọ́. Ǹjẹ́ mọ̀ pé plane fojú bí tójò ti ń rọ̀ lọ?
Bẹ́ẹ̀ ni, yóò tún lo òkè sí.
Bọ̀tá bá fẹ́ sọ́ńkọ́ alójó ń rọ̀ láti Látọ̀run.
sánmọ̀.
Ẹ jọ̀ọ́, wá tí òjò wà ní average láti on the 1 November ní àwọn òyìnbó ti sọ nǹkan kan sójú ọ̀run, òjìdí ọdún 6 ní òfin rìn, ó dẹ̀ sáré ju plane lọ.
Ó sì wà ń bẹ̀ báyìí.
Àwọn èèyàn wà nú ẹ̀ tẹ́tẹ̀ ń lọ síbẹ̀, wọ́n jọ wà nù kí ní ẹ̀ báyìí tì náà láti November 1. Ẹjọ́ ń bó ló fẹ́ kalẹ̀ sí. Ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ ronú sí nǹkan kan. Àwọn òyìnbó sọ nǹkan sínú Spain, wọn lọ gbé. Àwọn òyìnbó sọ nǹkan sínú òrùn, wọn ń gbé. Wọ́n sọ nǹkan sínú òṣùpá, wọn ń gbé. Wọ́n àti òyìnbó sọ nǹkan sọ́run, kò síbi tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ìbéèrè tèmi gan fẹ́ béèrè, onú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí gan, èmi gan fẹ́ béèrè lọ́wọ́ àwọn fans wa, lọ́wọ́ àwọn èèyàn pé níbo lọ̀run gan wà, torí nǹkan tí ò yé mi rè sí òkè lọ̀run wà ní àbílẹ̀ ilé náà ò yé mi, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì bá fẹ́ sọ nínú ọgbọ́n rẹ̀ wà ní Ọlọ́run wà níbi gbogbo.
That is inú ọkàn wa ló wà.
Ọlọ́run wà níbi gbogbo.
Sẹ́ni nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, àwa náà lọ́lọ́run.
Ọlọ́run wà níbi gbogbo.
Àwa lè sùn, kò sẹ́ni tó rẹ́sù rí, kò sẹ́ni tó rọ́lọ́run rí. Sẹ́ni gbogbo tán sọ yìí, àwa náà ni. Àwa là ń hùwà burúkú, àwa là ń hùwà rere. Ẹ wo, mo tún sọ sẹ́ẹ̀, lẹ́yìn ewé àtegbò kò sí nǹkan mi gbogbo di world. Ẹni tó bá tó pé wà kankan kó jáde wá.
Pé ẹ bá sọ pé Ọlọ́run wà.
Kò sí.
Kí pásítọ̀ náà jáde.
Kó jáde wá.
Àfáà ńkọ́?
Kó wá kán wá sọ tó lọ́n lè ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mọ̀ ń bẹ lórí social media tán mọ̀ jẹ́ kó yé ń pọ́lọ́run wà.
Kò sí, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
N ní máa dákọ̀ àwọn àfáà ńláńlá ń bẹ.
Kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà.
Lẹ́yìn ewé àtegbò.
Quran tí mùsùlùmí gbé lọ́wọ́, ta ni wọ́n ń kà sí?
Quran? Quran?
Bẹ́ẹ̀ ni.
Ah, paracetamol ₦100 ó lágbára jùlọ.
Lọ́nà wo?
Kò sí nǹkan náà, Quran story ló lù ní. Story àwọn kan, ẹ máa bẹ́ẹ̀ ṣe wà ń sìn kẹjá lágbára, kẹjá alágbára. Ó ní ìtàn ànábì alọ́nilọ́wọ́ gbà ní àwọn alágbára àtijọ́ ni tí wọ́n ń fagbára gbà nǹkan lọ́wọ́ èèyàn. Àwọn alágbára ni tí wọ́n rí pé inú ilé ń dùn, tí wọ́n dẹ̀ wá bọ́ọ̀sì tí yín mọ́bẹ̀, wọ́n kó ogun tẹ́ ní èrè 360 ló wà náà Káàbà. Tó bá dé pé wọ́n ń bọ̀ èrè ń bì kan torí pé àwọn èèyàn pọ̀ ń bẹ́, á pa gbogbo wọn, á dẹ̀ gbé lọ sínú Mẹ́kà. Kò sí nǹkan kan sí Quran, pépà lásán ni o. Kò ní nǹkan tó ṣe pẹ̀lú wa. Ẹ̀rí bàtà tó máa kọ́, wọ́n tó kọ́ látọwọ́ òsì kó má bàa yé wa ni. Mo lọ́yẹ̀ kan ti ṣe kí ni ó yẹ kán ti máa fence wa, kán dẹ́kin Nàìjíríà ìpa pé àwa la gọ̀ jù.
Kán ṣe kí ni?
Kán máa fence wa, kán wá dẹ́kin ẹ̀.
Kán máa fence yí Nàìjíríà ká.
Ẹ̀ kán wá dẹ́kin ẹ̀, kán má jẹ́ ká jáde lọ bí nǹkan, kán máa béèrè pé kí ló dé, kán lọ pé ìlú tó gọ̀ jù gbogbo àgbáyé rè.
Ẹ̀kẹ́ tó fi sọ bẹ́ẹ̀.
Ẹ̀ wọ́n fi ìwé ronú fún wa ni. A ò ní ronú kan, kò sí ronú kan náà fi sọ fún apádùn àgbà. Àwọn òyìnbó believe nínú àdúrà ní tó bá fọwọ́ ara ẹ̀ ṣe, ó ní wàá jẹ́. Ok, kí wọ́n á torí pé Ọlọ́run wà báyìí sìn, kí n dẹ̀ dùnú lé, kí n máa lọ pé Ọlọ́run fún mi lóúnjẹ, tí màá lóúnjẹ jẹ? Tó bá dé iṣẹ́ òní lówó. Ẹ wo, olówó olówó kò kàn Ọlọ́run rárá. Tó bá ti kó wà torí iṣẹ́ ni wàá fi lówó ẹ lọ́wọ́. Ẹ wo, gbogbo ẹni tó bá ti torí ẹ̀sìn pé ó máa lówó lọ́wọ́, ayé rẹ̀ ó bàjẹ́ tó dẹ̀ fi kú ni.
Kí tó fi sọ bẹ́ẹ̀?
Ọlọ́run kì í fún ìrànlọ́wọ́ sọ́lọ́ lákàtúntà nọ́mbà ni. Ẹlòmíì ò gbéra lọ́jọ́ Monday, alórí òkè, alọ́jọ́ kò síbẹ̀. Nítorí wàá dùn méjì ni pé tó wàá fi lè lórí òkè bíi one month, alọ́lọ́run ti pè ń nígbà wo kọ́ wo lọ́lọ́run fi pè ẹ́ ní yí ẹ̀ wo irú òun ló sọ sí ẹ létí. Àrèjì ni gbogbo ẹ̀, àṣírí wọn ti tú. Àrèjì òní gbogbo ẹ̀. Ṣé wàá rí àwọn family tó ń jẹ nǹkan yẹn ní Nàìjíríà yìí, wọn ò lè jáwọ́ ń bẹ̀ mọ́ torí bí wọ́n ti ń jẹun nìyẹn. Àti máa wà lórí net, àwọn ọmọ àfáà máa ń wà náà bọ̀. Èmi ò ní, èmi mi ò kí ń fi message dá anybody lóhùn. Tèmi tí mo fẹ́ sọ yẹn ni mo fẹ́ sọ.
Ò bá ń bọ́ tako wá, wọ́n náà pé bàbá rẹ̀ ò lè wá. Tí bá béèrè kọ́sán lọ́wọ́ bàbá ẹ̀, ò ní lè dáhùn.
Ọ̀dà, kí wàá ló lè yí lọ́kàn padà?
Kò sí.